Don die now. That one don die. Okay, under that tree, that tree.
ALF Yorùbá TV.
Ta ní sọ pé kọ́ ọmọ ogun ilẹ̀ yóò máa gbìyànjú ṣe níbi tí bọ́n ti ń dún nígbà tí eléré fújì bá ń lùlù àlùjọ fáwọn olólùfẹ́ rẹ̀? Ẹ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fọ́nrán tá a fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, àwọ̀ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Bello Turji tún dé o. Ìjọba di méjì lórílẹ̀‐èdè Nàìjíríà, níṣẹ́ lẹ̀rù ń ba àwọn aráàlú báyìí. Níṣẹ́ ni ògbólógbòó agbébọn bandit Bello Turji ti kọ ìwé owó orí ránṣẹ́ sí ìlú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti wá ₦16 million gẹ́gẹ́ bí owó orí tàbí kan fi kú ṣèfàjẹ́. Ikọ̀ Boko Haram náà tún ya wọ ibùgbé tán ṣe fáwọn aláìnílé lórí tán pè ní IDP camp pẹ̀lú station ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno. Wọ́n ṣekú pa ènìyàn márùn-ún, wọ́n sì tún dáná sun ọkọ̀ ogun iléeṣẹ́ ọlọ́pàá náà. Ẹ̀yin ẹ má fọ́ rárá o, ẹ sì má sọ ìrètí nù, a máa jẹ́rí àwọn agbésùnmọ̀mí àti agbébọn láìpẹ́ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún fọwọ́ mẹ́wàá tó fi sọ̀yà. Wọ́n ti tú ilé wọn ká o, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ ráwọn méjì lọ sọ́run àpàpàǹdodo lára àwọn agbébọn tán domi àlàáfíà ìpínlẹ̀ Plateau tán dà láàmú. Ó di ìpínlẹ̀ Niger, àwọn agbébọn náà ya wọnú ìlú, wọn ṣekú pa gbajúmọ̀ inú ìlú kan. Lẹ́yìn ìgbà náà náà tún jí odidi mọ̀lẹ́bí rẹ̀ tán jí wọn gbé wọ inú igbó lọ. Nípa àwọn ìlú tó ti dahoro nílẹ̀ káàárọ̀ òjíire tí ń ṣe ilẹ̀ Yorùbá, wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ fi fọ́nrán ìlú mìíràn ránṣẹ́ sí wa, èyí tí wọ́n pè ní Òrò Àgọ́ ní ìpínlẹ̀ Kwara, lẹ́yìn tá a ṣe ìwádìí tá a gbé jáde lánàá òde yìí. Ǹjẹ́ àkókò jọjọ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fúròyìn ajá balẹ̀ tẹ́dùmàrè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa pé ká máa mú wá sójúmọ́ máwòrán yìí tẹ́jọ́ lólùfẹ́ wa. Ojú tẹ́ fi wò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wa náà kò ní di. Mo kí alọ́tún àti ló sì wí pé a kú ayẹyẹ ọdún àjíǹde. Èdùmàrè yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún, yóò jẹ́ ká ṣe láyé. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókun táwọn sì sọ lójú eegun rẹ̀. Bello Turji tún dé báyìí, ẹ̀rù jẹ̀jẹ̀ wọnú ìlú, ìjọba wa di méjì lórílẹ̀‐èdè Nàìjíríà, níṣẹ́ lẹ̀rú bà àwọn aráàlú. Ògbólógbòó bandits Bello Turji ló ti kọ ìwé owó orí ránṣẹ́ sílùú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti lọ́ọ́ rí tọ́jú mílíọ̀nù 16 náírà, ₦16 million, tàbí kàn ṣe bẹ́ẹ̀ kàn fi kú ṣèfàjẹ́. Ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹnu mi àgò, kì í ṣe mẹ́rin o, ìlú mẹ́ta ní ìjọba ìbílẹ̀ Bungudu tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ó ní wọ́n ti fún ní ọjọ́ 6 péré báyìí láti wá owó tabua mílíọ̀nù lọ́nà 16 náírà, ₦16 million, èyí tí wọ́n ṣe ní àlàyé pé tí wọ́n bá kọ̀ tí wọ́n bá wọ owó ọ̀hún, níṣẹ́ làwọn yóò ṣekú pa àwọn olùgbé inú ìlú náà, nílẹ̀ tí ìjọba sì ti di méjì lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí ìjọba àpapọ̀ táwọn náà ń gbowó orí. Bẹ́ẹ̀ làwọn agbésùmọ̀mí bandits, pàtàkì jùlọ ògbólógbòó agbésùmọ̀mí tó ti ń wá láti ọjọ́ tó ti pẹ́, Bello Turji lónà ti ṣe bẹ́ẹ̀ ń fọwọ́ lálẹ̀ tó sì ń béèrè fún owó tabua ọ̀hún. Ìlú mẹ́ta náà ti dárúkọ Gidan Saro, níbi tó ti ní káwọn lọ́ọ́ rí tọ́jú mílíọ̀nù 5 náírà, nígbà tí Màjẹ́ táwọn tọ́jú mílíọ̀nù 6 náírà, àti ìlú tó pè ní Fanda Aki, níbi tó ti ní mílíọ̀nù 5 náírà ní káwọn náà lọ rè tọ́jú. Ètò àpapọ̀ owó ọ̀hún tó jẹ́ mílíọ̀nù 16 náírà, ₦16 million, láàrin ọjọ́ 6 péré. Ó ní tí wọn ò bá rí, ikú ó ní ikú ní èrè ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ òkú ní ẹlẹ́jà ń tà ni wọ́n fi ọ̀rọ̀ wọn ṣe. Níṣẹ́ làwọn olùgbénu ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ti ń ṣe bẹ́ẹ̀ kó gangara wọn o, láti ti fi lé sílẹ̀ lórí ìtàn ṣe lálàyé pé báwọn ta lẹ́tọ̀nà jọ, àwọn ò lè rí adúrú owó tán bù lé àwọn lórí yìí. Fún ìdí èyí, káwọn kú fòókè rajà kan fi ìlú kan fi sílẹ̀. Ikọ̀ Boko Haram tún ya wọ ibùgbé tán ṣe fún àwọn aláìnílé lórí tán pè ní IDP camp pẹ̀lú station ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno. Wọ́n ṣekú pa ènìyàn márùn-ún, wọ́n sì tún dáná sun ọkọ̀ ogun àwọn ọlọ́pàá.
Àná tí ń ṣe ọjọ́ 4 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ó ní àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ni wọ́n ṣe ní àlàyé wípé wọ́n wọ ibùgbé àwọn aláìnílé lórí tíjọba pèsè tó ń pè ní IDP camp tó ń bẹ ní Damasak àti iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ti àpapọ̀ tó ń bẹ ní Nganzai Divisional Police Headquarters tó ń bẹ ní ìpínlẹ̀ Borno, níbi tó ti náà oníṣẹ́ láabi ọ̀hún wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, tó sì tó dáná sun IDP camp èyí tí kò dín ní 20, níbi tó ti ní àwọn ọlọ́pàá wọ́n gbìyànjú láti pinwọ́ ìkọlù wọn kó má bàa tó ju bó ṣe tó àti bó ṣe yí ọ̀hún lọ. Ṣùgbọ́n lásìkò tọ́jú ọ̀rọ̀ ìjọba náà léra wọn lórí, wọn ní ọlọ́dẹ kan ó ṣe bẹ́ẹ̀ fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò tán dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, nígbà tó sì ní ọlọ́pàá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá Nganzai làwọn náà wọ́n gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra, kó tó di pé àwọn ọlọ́pàá tó kù wọ́n padà dáná ogun yáwọn oníṣẹ́ láabi ọ̀hún, tó sì pín wọ ìkọlù náà níbi tá ti lé wọn wọ inú igbó lọ tèfètèfè. Níṣẹ́ náà tún dáná sun ọkọ̀ ogun tí ikọ̀ àwọn ọlọ́pàá ètò wọn ni wọ́n páàkì kalẹ̀ sí headquarter náà láì ṣe wípé wọ́n lù ú nínú èyí tí wọ́n sì dáná sun ọkọ̀ ọ̀hún. Ẹ̀yin ẹ má fọ́ rárá o, ẹ sì má sọ ìrètí nù, a máa jẹ́rìí àwọn agbésùmọ̀mí àti agbébọn láìpẹ́ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún fọ́ mẹ́wẹ̀ẹ̀wá tó fi sọ̀yà bẹ́ẹ̀. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń sísọ lójú iṣẹ́ àkànṣe èyí tí gómìnà ìpínlẹ̀ Ògùn tó ṣe nípa pápákọ̀ òfurufú Gateway ní Ìpẹ́rù tí ń ṣe ìpínlẹ̀ Ògùn lánàá òde yìí, ọjọ́ 4 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí. Ibẹ̀ lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣe ní àlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà àní ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tínú nínú ètò ààbò wa lórílẹ̀-èdè yìí, nínú ètò sì ní káwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà ká fọkàn wa balẹ̀ o, ká sì má jẹ́ kí mímì kan kó mì wá, torí wípé ó dùn lójú gbangba gbangba pé láìpẹ́ láì jìnnà á jẹ́rìí àwọn agbésùnmọ̀mí àti agbébọn tó domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà tán dá láàmú. Ó sì sọ ọ́ di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ láti fi máa ṣe ìdáàbòbò àwọn olùgbénu ìlú òun làwọn ti pèsè kalẹ̀. Bẹ́ẹ̀ ló tún lu àwọn ọ̀dọ́ làǹgbà lọ́gọ̀ọ́ ẹnu lórílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ṣe bẹ́ẹ̀ mójútó ohun tó tọ́ àti tó yẹ nínú tí ó sì dóhùn lójú pé láìpẹ́ láì jìnnà àìsí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà yóò di ohun àfisẹ́yìn tí eégún fi ń sọ. Ojúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan gbòógì ètò ṣe ní àlàyé wípé orílẹ̀-èdè tó ga ni tí ó sì tún máa ní ìtẹ̀síwájú sí i lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Wọ́n ti tú ilé wọn ká, wọ́n sì ti rán méjì lọ sí ọ̀run àpàpàǹdodo lára àwọn agbébọn tán domi àláfíà ìpínlẹ̀ Plateau tán dá láàmú báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Enduring Peace ní Wúntàdájì ní ìpínlẹ̀ Plateau, ó ní wọn ò sùn tí wọn wo láti ìgbà táwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó ti domi àláfíà ìpínlẹ̀ Plateau láàmú, bẹ̀rẹ̀ láti ọjọ́ Àìkú ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn, níbi tí òǹkà ènìyàn tó tó 30 tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn látàrí ìkọlùkọ́gbà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó ṣekú pa àwọn ènìyàn náà. Níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò, pàtàkì jùlọ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti wá rọ̀gbà yí gbogbo ìlú ọ̀hún ká, nínú èyí tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ wọ́n fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn. Ẹ̀rìn ti pé 15, 15 la ní ìròyìn kọ́kọ́ gbé jáde wípé wọ́n mú nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún lánàá òde yìí, nígbà tí ìròyìn sì ti ń tẹ̀ wá lọ́wọ́ báyìí pé méjì nínú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà ti rán lọ sí àjò àrèmábọ̀ pé kán lọ rè bá ẹlẹ́dàá wọn, ká sì lọ́ọ́ máa káwọ́ pẹ̀yìn lójọ́ níwájú Ọlọ́run àdániwáyé lórí ìwà tí kò bófin mu ìtànwò lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ti ṣẹlẹ̀? Òun náà làwọn abúlé tó pè ní agbègbè Babangida, Àdúrà àti Bàkáyì láàrin igbó tó pè ní Dutsen Saki tí ń ṣe ìjọba ìbílẹ̀ Wàsé tí ń ṣe ìpínlẹ̀ Plateau, pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò náà fi jẹ́rí àwọn méjì nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún, nígbà tó sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lákàtà wọn oníṣẹ́ láabi náà. Kò tún wá tán síbẹ̀ o, níṣẹ́ náà tún ya bo agbègbè àwọn oníṣẹ́ láabi ìtànùbẹ̀ ní Dádéńkówá àti Dàdá ní ìpínlẹ̀ Plateau, tó sì dáná sun ilé àwọn oníṣẹ́ láabi ọ̀hún gẹ́gẹ́ bí ó ṣe hàn lójú móhùnmáwòrán yín tẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ló kó àwọn oníṣẹ́ láabi ọ̀hún ó ń bẹ lọ́wọ́ wa, ètò àláǹfààní láti ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mà pófin fàyè gbà wá. Àmọ́ ẹni tí ó bá fẹ́ rí gẹ́gẹ́ bí ìṣe wa, orí ìkànnì WhatsApp náà láti fi ránṣẹ́ sí yín bí àwọn oníṣẹ́ láabi ọ̀hún bá ṣe kú tèyín tèyín tìdítìdí.
That one don die now. That one don die. Okay, under that tree, that tree. Under that, he don die now. He don die.
He never die. Okay, there, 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 there. Wait, oh. Yeah. That one don die. That one don die. He don die.
Ó di ìpínlẹ̀ Niger báyìí. Àwọn agbébọn náà ya wọ inú ìlú, wọ́n sì ṣekú pa gbajúmọ̀ inú ìlú kan, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ wọ́n jí gbogbo mọ̀lẹ́bí rẹ̀, wọ́n jí gbé sá lọ. Abúlé tó pè ní Bámbàrámi ní ìjọba ìbílẹ̀ Mashegu tí ń ṣe ìpínlẹ̀ Niger níṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti wáyé lánàá, ọjọ́ 4 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tá ti ní wọ́n ya wọ agbègbè tá sì ṣekú pa gbajúmọ̀ inú ìlú tó pe orúkọ rẹ̀ ní Alhaji Saabi Buba, èyí tí wọ́n ṣe ní àlàyé pé nífọ̀nàfọ̀nso làwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ni wọ́n ṣekú pa ẹni tó jẹ́ gbajúmọ̀ inú ìlú náà. Wọ́n tún wá jẹ́ ọmọ lóun nìkan, níṣẹ́ náà tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ tán jí wọn gbé wọ inú igbó sá lọ báyìí. Lásìkò tá a fi ń kúrò yìí jọ, níṣẹ́ láì tí ì ní nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Niger lórí ikú gbajúmọ̀ inú ìlú ọ̀hún. Nípa àwọn ìlú tó ti di ahoro nílẹ̀ Yorùbá ti ṣe ilẹ̀ káàárọ̀ àjíire bí àbí ká pè ní káàárọ̀ òjíire, wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ fi fọ́nrán ìlú mìíràn ránṣẹ́ sí wa, ìtàn pè ní Òrò Àgọ́ ní ìpínlẹ̀ Kwara, léyìí tí ń bẹ níjọba Ìfẹ́lódùn tí ń ṣe ilẹ̀ Yorùbá, lẹ́yìn ìwádìí tá a ṣe jáde lánàá òde yìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tẹ́ wo fọ́nrán tá a gbé jáde nípa àwọn ìlú tó ti di ahoro, èyí tó nǹka wọn jẹ́ 40 ní kọ̀rọ̀kọ́ndé orílẹ̀-èdè Nàìjíríà, níbi tá a ti rí 11 ní ilẹ̀ Yorùbá tí ń ṣe ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi. Nínú ìwádìí tí a ṣe jáde lánàá òde yìí ló jẹ́ ká gbé fọ́nrán ọ̀hún tó jẹ́ àgbé jáde. Àmọ́ níṣẹ́ làwọn olólùfẹ́ wa kan látún kàn sí wa lábẹ́ aṣọ wípé kò tán síbẹ̀ o, níṣẹ́ la mẹ́nu dé agbègbè tá a pè ní Òrò Àgọ́ yìí, níbi tá a ti ṣe náà lẹ̀ wípé ìlú ọ̀hún náà ó ti di ahoro, ó sì ti di akúrẹ̀tẹ̀ látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí agbébọn báńdíìtì tó ti domi àlàáfíà ìlú náà tó ti dàrú látòkè désàlẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wàá fún wa ní fọ́nrán rẹ̀, èyí tá a fi ṣẹnu wá dédé síbi táwa náà tún rí bí ìlú ọ̀hún bó ṣe dà láti ọ̀dọ̀ ẹni tí ó fi ránṣẹ́ sí wa níjọba ìpínlẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara ọ̀hún. Ẹ já wa máa ṣe bẹ́ẹ̀ ká máa fi èyí ṣe ìlọ fún ti àsìkò yìí. Mo kí oníyàn wípé ẹ ṣe ọlọ́bẹ̀ ṣe ìtẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú, kì í dùn kó pọ̀. Ẹ ti mọ̀ pé ṣókí òun náà ní ọbẹ̀ oge jẹ́. Títí di ìgbà tátùjọ́ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí, ire àtayọ̀ òun láfi máa pàdé. Aburú kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Mo kí alẹ́ kan sí wípé a kú pọ̀pọ̀ sísìn ọdún àjíǹde. Elédùmarè Olúwa wa yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè pẹ̀. Títí dìgbà tátùjọ́ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV, ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
Anybody had told us that we are going to witness what we are witnessing at the moment in Oro land, we will have said it's impossible. But let me use the statement of our paramount king, Oba Johnson Olanrewaju Dada. I think the situation we have in Oro land presently, Oro Ago district of Ifelodun local government, Kwara State, is beyond us. Is beyond us. The situation of insecurity in our domain, we must confess, is beyond us. This is our community, wholly deserted now. Wholly deserted. People have fled for their lives, left their properties, their farms, their businesses, everything deserted now. The whole community is deserted. The whole district, the whole Oro Ago district, and even suburb, they were all deserted now. Eh? Eh? A place that is blossoming for its commercial activities, for its agricultural activities. See the whole community deserted now. See, people left their belongings. From here to Okeowa now, down to Iragun. That's how you see houses closed. Can you see? Houses closed. Nobody. Every place people lived before have been deserted now. I think this is beyond us, really. It's beyond us. And as I'm talking now, we even have some of our community members in the bush, eh? Kidnapped. We don't know their situation. It's a very pathetic, pathetic situation. It's very saddening. We are worried. We are threatened in Oro Ago district. Please, we are appealing to the Kwara State government, the federal government, And all those concerned to come to our aid. This is a situation we have never witnessed. Even our forefathers, our fathers in heaven have not witnessed what we are witnessing right now. They chase us away from our farms. We thought it will soon be over, but see now, they've also chased us away from our homes, from our businesses, from our occupations, from our properties. Can you see? Eh? Can you see? Houses locked up, nobody.
ALF Yorùbá TV.